Ọba láéláé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run àgbàlagbà, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, bàbá, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run àgbàlagbà, bàbá, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà, ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Jésù lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Ìwọ lọ́ba tí kò ní pẹ̀kun, ọba láéláé. Ẹ ṣeun Jésù, ẹ ṣé ọba ayérayé, ẹ ṣé Ọlọ́run tí ò yípo padà, arúgbó láéláé, Ọlọ́run tó wà kí ayé kó tó wà, Ọlọ́run ìgbàlà, Ọlọ́run tí yóò máa wà nígbà tí ayé kò ní sí. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹ tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní. Ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ tuntun. Àwọn orí tó ti ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, láti ìbẹ̀rẹ̀ oṣù, láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, alágbára gíga gíga, Ọlọ́run gba ọpẹ́ wa lórúkọ Jésù. Àwọn ogun tí ìwọ Ọlọ́run ti ṣẹ́ nínú ayé wa, nínú ìpìlẹ̀ wa, tó fi di wákàtí àti ìṣẹ́jú yìí, ayérayé gba ọpẹ́ wa lórúkọ Jésù. Àwọn ogun tí ìwọ Ọlọ́run ó tún ṣẹ́ tó dojú ogun yẹn bolẹ̀ láàárọ̀ yìí, Ọlọ́run gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ìṣẹ́gun ìgbàlà tí ó jẹ́ ti ọmọ, ti ìdílé, ti ọkọ àti aya ní ọjọ́ tuntun yìí, ayérayé gba ọpẹ́ wa lórúkọ Jésù. Gbogbo ogun tó bá wa wọ inú àdúrà tí yóò ṣègbè sínú àdúrà, ayérayé gba ọpẹ́ wa lórúkọ Jésù. Àṣà àti kọ́ wípé ẹ̀yin ó sì ké pè mí, èmi yóò sì dá yín lóhùn. Bí a bá ṣe ń ké pè ọ́ ní ọjọ́ tuntun yìí, Olúwa tó ń finá dáhùn, Ọlọ́run tó dáhùn ní etí òkun pupa, Ọlọ́run tó dáhùn ní etí Jẹ́ríkò, Ọlọ́run tó dáhùn ní etí Jọ́dánì, Olúwa máa finá dáhùn ní àárọ̀ lórúkọ Jésù. Olúwa finá dáhùn lórúkọ Jésù Kristi. Gbogbo ibi tí a ó ti máa ké pè ọ́ nínú àdúrà yìí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, orí ọ̀fẹ́ agbára rẹ kó tó fún wa, orí ọ̀fẹ́ agbára rẹ kó tó fún wa, orí ọ̀fẹ́ agbára rẹ kó ṣiṣẹ́ ní àárín wa láàárọ̀ lórúkọ Jésù. Ká má ṣe rí ènìyàn kan tí ó wà sínú àdúrà ní ọjọ́ tuntun yìí tí ó sì ní rí ìfọwọ́kàn agbára Ọlọ́run. Ọlọ́run ẹ̀mí mímọ́ máa bá iṣẹ́ rẹ lọ. Ẹ̀mí ló ń darí. Àṣà ti kọ́ wípé a kò tilẹ̀ mọ̀ bí a ti ń bẹ́ gbàdúrà. Ẹ̀mí tí ká lára rẹ̀ ó ń fi ìtara àti ẹ̀bẹ̀ gbàdúrà fún wa. Wo ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ láàárọ̀ yìí nínú àdúrà ìjú tí àtẹ̀yìnwá lọ. Ẹ̀mí wọn máa bá iṣẹ́ rẹ lọ. Ohun tá a bá dè ní ayé lónìí ká dè ní ọ̀run. Ohun tá a bá tú ọ̀run kó tú ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ àdúrà wa kó gòkè lọ sí ọ̀run. Bàbá, ẹ fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀ bíi ti ọjọ́ Jọ́dánì tí Jésù Kristi ń gbàdúrà, bíi ti ọjọ́ yàrá òkè tí àwọn ọmọ ẹ̀yìn ń gbàdúrà. Olúwa, ẹ fún wa ní ọ̀run tó ṣí sílẹ̀ nípa àánú yín ní ọjọ́ tuntun yìí. Ọ̀run iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kó ṣí sílẹ̀ lórúkọ Jésù. Ọ̀run ìwòsàn kó ṣí sílẹ̀ ní orúkọ Jésù. Ọ̀run ìdáǹdè kó ṣí sílẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára kí agbára tí a bá rán níṣẹ́ láti dúró gẹ́gẹ́ bí olùdíwọ́, láti dúró gẹ́gẹ́ bí olùdènà, láti dúró gẹ́gẹ́ bí alátakò sí àdúrà àárọ̀ yìí, iná Olúwa jó wọn dànù, iná jó wọn dànù. Àti kọ́ wípé Olúwa ń bọ̀, kì yóò sì dúró, iná yóò máa jó lọ níwájú rẹ̀ àti ẹ̀fúùfù líle. Iná ìbínú Ọlọ́run máa jó gbogbo ìdíwọ́, ìdènà, àtakò nínú àdúrà. Olúwa jó wọn dànù lórúkọ Jésù. Ìwọ̀n ìṣẹ́jú tí a ní nínú àdúrà yìí, Olúwa wá fi ṣiṣẹ́ ìdáǹdè, wá fi ṣiṣẹ́ ìwòsàn, wá fi ṣiṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Nípa orí ọ̀fẹ́ Kristi, ká má ṣe wà bákan náà mọ́. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo àwa tí a dúpẹ́ pé Ọba àwọn ọba jí wa sí ayé ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká pa àtẹ́wọ́ ńlá fún Jésù Kristi. Ní Jésù Kristi, ẹni tó jí mi sí ayé, tó tún kà mí mọ́ àwọn alààyè. Ọpẹ́ mi rèé, mo fi ọpẹ́ fún ọ, mo fi ìyìn fún ọ. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Tí ẹni tó tún ayé ṣe nígbà tí ayé wà ní júújú, ayé kò ṣẹ̀ máa la oríṣiríṣi nǹkan kọjá. Bíbélì wípé ní àtètèkọ́ṣe Olúwa dá ọ̀run ayé. Àmọ́ tó ṣẹlẹ̀ sí ayé yẹn, ṣùgbọ́n a kàn gbọ́ wípé ayé yẹn ò sí mọ́. Ó ní ayé sì wà ní júújú, ayé wà ní júújú. Olúwa sí ó bójú wo ayé, ó sì sọ̀kalẹ̀ wá, ó wá tún ayé ṣe. Ẹni tó sọ júújú, tó sọ di ohun tó wá di elétò, ẹni tó pàṣẹ ìmọ́lẹ̀ láàrin òkùnkùn, ẹni tó tún ayé ṣe, ẹni tó ń tún ayé wa ṣe lójoojúmọ́, ẹni tí ó tún tún ayé wa ṣe nínú gbogbo iṣẹ́ ìsìn wa ti àárọ̀ yìí. Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo, ó lágbára lórí ayé, ó lágbára lórí ọ̀run, ó lágbára lórí ohun gbogbo tó dá. Mo fẹ́ kí a kọrin yẹn sí Ọlọ́run pé Jésù mi máa lágbára, ó lágbára, ó lágbára o, ó láti wò wá sàn, ó láti gbà wá là, ó lágbára, ó lágbára o, ó Jésù mi máa lágbára, ó lórí ogun ayé wa, ó lórí ìṣòro wa, ó lágbára, ó lágbára o, ó Jésù mi máa lágbára, ó lágbára. Amen. Ẹ pé orúkọ Jésù nígbà mẹ́ta. Ọlọ́run tó lágbára, Ọlọ́run tó tún ayé ṣe, Ọlọ́run tí ó tún tún ayé ṣe ní wákàtí àti àsìkò yìí, Ọlọ́run tí ó tún ayé mi ṣe, Ọlọ́run tí ó tún ayé ọmọ mi ṣe, Ọlọ́run tí ó tún ìdílé mi ṣe. Ẹ̀yin lọ fi ògo àti ìyìn fún ní àárọ̀ yìí. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, àtayé rọ bí agogo, àtayé ṣe, Ọlọ́run tó tún ayé ìgbàanì ṣe. Bíbélì wípé ayé sì wà ní júújú, ẹ̀mí Ọlọ́run sì rà bàbà. Olúwa wípé jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Ọlọ́run tó tan ìmọ́lẹ̀ tí ó jẹ́ kí òkùnkùn gbé ayé mì, Ọlọ́run tí ó tún tan ìmọ́lẹ̀ ní àsìkò tí a wà yìí, Ọlọ́run tí ó mú gbogbo jújú tó wà níta kúrò, Ọlọ́run tí ó tún ayé wa ṣe, tó ti tún ayé wa ṣe. Gba ọpẹ́ wa o, gba ìyìn wa, alágbára lórí ohun gbogbo. Ọlọ́run tó lágbára lórí omi, ó lágbára lórí oṣó, ó lágbára lórí àjẹ́, ó lágbára lórí ohun gbogbo tó dá. Ọlọ́run alágbára, gba ọpẹ́ wa, gba ìyìn wa, torí pé ó tún ní àárọ̀ ẹ̀, ó tún lo agbára rẹ ní àárọ̀ ẹ̀ láti fi dá wa nídè. Ó tún lo agbára rẹ ní àárọ̀ ẹ̀ láti fi mú gbogbo jújú ayé wa kúrò. Ó tún lo agbára rẹ láàárọ̀ ẹ̀ láti fi dojú ìjà kọ agbára tó ń dojú ìjà kọ ayé wa àti ògo wa, torí pé ó tún lo agbára rẹ ní àárọ̀ ẹ̀. Àìlèkúrí máa sẹ́ńdàyà. Ó lo agbára rẹ láàárọ̀ ẹ̀ láti fi dojú ogun kógun ayé wa. Alágbára, gba ọpẹ́ wa. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Sí Ọlọ́run alágbára, ẹ jẹ́ ká kọrin ìyìn sí ní àárọ̀. Ọlọ́run alágbára, jẹ́ ká kọrin ìyìn àti ọlá sí ní àárọ̀. Ṣeun Jésù.
Hallelujah.
Amen.
A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, Ọba ológo jùlọ. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, ológo jùlọ. A ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀, Ọba tó dá wa sí. A ò fi Ariwo ayọ̀ kí ọ káàbọ̀, aláàbò tàwa káàbọ̀, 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 Jésù káàbọ̀, aláàbò tiwa káàbọ̀ sí àríwá. Káàbọ̀, káàbọ̀, bàbá káàbọ̀, ológo jùlọ. Àòfin ariwo ayọ̀ kí ọ káàbọ̀. Ọba òjíṣẹ́ ìyanu, a ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀. Olùtọ́jú wa, a ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀. Aláàbò tàwa, a ò fi ariwo ayọ̀ kí ọ káàbọ̀ o, ológo jùlọ. Káàbọ̀, káàbọ̀, bàbá, káàbọ̀, káàbọ̀. Jésù káàbọ̀ sí àríwá. Káàbọ̀, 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 ológo jùlọ. Ẹ bá wa gbéga, ẹ bá wa gbéga, ẹ bá wa gbéga. Ẹ bá wa gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ bá wa gbéga, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ẹ jẹ́ ká gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ó dá wa sí o, ó pa wá gbò o, ẹ jẹ́ ká jọ gbéga. Ẹ jẹ́ ká jọ gbé Jésù ga o, olùtọ́jú wa ní. Ẹ bá wa gbéga, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ẹ jẹ́ ká gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ọba tí ò jẹ́ kíkú pa wá o, ọba ọlọ́lá. Ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga, olùtọ́jú ni. Ẹ bá wa gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ṣe gbé, ọ̀pọ̀ ni kò jí mọ́. Ọ̀pọ̀ ló lọ tí wọ́n ò padà sílé wọn. Ó dá wa sí òótọ́ kọ́tọ́mọ́ àwa bá dúpẹ́. Ẹ bá jẹ́ ká gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ẹ jẹ́ ká gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ọ̀pọ̀lọpọ̀ ló kó àrùn coronavirus. Ọba tí ò jẹ́ kí àìsàn yìí kó yálé wa. Ọ̀pọ̀lọpọ̀ ló bá wa ní ọsibítù lọ́kìkọ̀ yìí. Ẹ jẹ́ ká gbé Jésù ga o látọkàn wa. Ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ẹ jẹ́ ká gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ọ̀pọ̀ tó kó àìsàn coronavirus yìí kì mà kí ṣe pé wọ́n ṣe Ọlọ́run wá. Torí pé Ọlọ́run ó kà wáyé ní àti wípé ó nílò wa ó láyé. Ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ẹ jẹ́ ká gbé Jésù ga o, ọba ọlọ́lá. Ọ̀rọ̀ wa já sí ẹnu. Ọ̀rọ̀ wa já sí ẹnu o. Ọ̀rọ̀ wa já sí ẹnu, já sí ẹnu, Olúwa ṣeun. Ọ̀rọ̀ wa já sí ẹnu. Ọ̀rọ̀ wa já sí ẹnu. Ọ̀rọ̀ wa já sí ẹnu, Já sí àánú, Olúwa ṣeun. Ó máa já sí àánú fún wa. Ọ̀rọ̀ wa já sọ́pẹ́ o. Ọ̀rọ̀ wa já sí àánú, já sí àánú, Olúwa ṣeun. Ó máa tọ́pẹ́ o. Ó máa já sí àánú o. Ọ̀rọ̀ wa já sí àánú, ó já sí àánú, Olúwa ṣeun. A ó máa júbà rẹ̀ bàbá. A ó máa júbà rẹ̀ bàbá. Ìwọ máa lọ́pẹ́ yẹ, Ọlọ́run ayérayé. Orí ìmọ̀ ló yẹ ọ́. A ó máa júbà rẹ̀ bàbá lókè yìí. A ó máa gbé ọ̀gá bàbá. A ó máa júbà rẹ̀ bàbá. Ìwọ máa lọ́pẹ́ yẹ, Ọlọ́run á tó oríṣẹ́. Orí ìmọ̀ ló yẹ ọ́. A ó máa júbà rẹ̀ bàbá. A ó máa yíká fún ọ bàbá, ní kàfí kàfí fún bàbá. A ó máa yíká fún ọ bàbá. Ìwọ máa lọ́pẹ́ yẹ, alágbọ̀wá mi fún wa. Orí ìgbà ló yẹ ọ́ bàbá wa. A ó máa júbà rẹ̀ bàbá. A ó máa júbà sí ọ bàbá. A ó máa tọ́pẹ́ fún ọ bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ, Ọlọ́run ayérayé. Orí yìí mà ló yẹ ọ́. A ó máa júbà rẹ̀ ó bàbá. Amen.
Máa júbà rẹ̀, alágbára gíga, èmi ó máa júbà rẹ̀ bàbá, gbogbo alààyè yóò máa júbà rẹ̀ bàbá wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbogbo alààyè ọkàn tó gbà pé orí ọ̀fẹ́ ńlá ni a rí gbà, tó gbà pé Olúwa ò fi wá sílẹ̀, ó ní ẹni tó ń pa wá mọ́, ẹni tó ń pa wá mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í sì tóògbé. Ọlọ́run ní olùpamọ́ wa, Ọlọ́run ní ààbò wa, òun ní òjìji wa ní ọ̀wọ́ ọ̀sán wa. Òòrùn ò pa wá nígbà ọ̀sán, kò gbà kí òṣùpá kó pa wá nígbà òru. Ọlọ́run tó pa wá mọ́ nínú ibi gbogbo, Ọlọ́run tó pa ọkàn wa mọ́, tó ń pa ọkàn wa mọ́, Ọlọ́run tó ń pa àlọ àti àbọ̀ wa mọ́, tí ó tún pa àlọ àti àbọ̀ wa mọ́ ní ọjọ́ tuntun, Ọlọ́run tí ó máa pa wá mọ́ títí ayé. Ó ní kíyèsí, àwa jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, a sì gbé abẹ́ òjìji Olódùmarè. Gbogbo àwa tí a gbàgbọ́ pé orí ọ̀fẹ́ ńlá ni a rí gbà ní àsìkò, ẹ pe orúkọ Jésù Kristi nígbà mẹ́ta pé Ọlọ́run, fún orí ọ̀fẹ́ tó fi dá mi sí, tó fi kó mi yọ nínú ewu, tó jẹ́ kí n bá wọn nípìn burúkú, ọpẹ́ àti ìbà mi rèé, mo wá ṣèbà fún ọ, mo wá fọpẹ́ fún ọ. Àdúrà lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìpè, Ọlọ́run májẹ̀mú, fún orí ọ̀fẹ́ ńlá èyí tó fi dá ayé wa sí, tó fi dá mi sí, tọmọtọmọ, tọkọtọkọ, pé a wà ní ayé, a wà láàyè, ó kó wa yọ nínú ewu rírí, nínú ewu àìrí, nínú àjàkálẹ̀ àrùn, ó fàánú kó wa yọ, ó pa wá mọ́, ó jẹ́ ká nípìn burúkú. Ayérayé ò ṣe, ọmọ Ọlọ́run ò ṣe, ẹni tó ń pa Ísírẹ́lì mọ́, Ọlọ́run tí ò tòògbé tó ń pa àgọ́ wa mọ́, Ọlọ́run tó pa àwọn ọmọ wa mọ́, Ọlọ́run tó pa àwọn oníṣẹ́ ẹ̀ẹ́sì mọ́, Ọlọ́run tí ò jẹ́ ká nípìn burúkú lórí òkè. Ayérayé ò ṣe, ayérayé ò ṣe. Bá ń gbé òṣùbà fún ọba àwọn ọba o, ẹni Jésù ò ṣe o, Jésù ò ṣe o, ayérayé ò ṣe. Dr. Jesus, ayérayé ò ṣe o, èmi ọmọ rẹ mọ rírì rẹ, ayérayé ò ṣe, Ayérayé, o ṣé. Ọlọ́run ìyanu, Ọlọ́run tó ń sọ ẹ̀gàn dògo, Ọlọ́run àwọn ọlọ́run, kábíyèsí, Ọlọ́run tó ń woni sàn, Ọlọ́run tó ń gbanilà, alágbára gíga, Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó ń rí bẹ́ẹ̀, Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìpè, alágbára gíga, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Ọlọ́run tó ń ṣe iṣẹ́ agbára, kábíyèsí, Ọlọ́run ìyanu, Ọlọ́run onímájẹ̀mú òdodo, mo fọpẹ́ fún ọ, mo fìyìn fún ọ, mo fi ọlá fún ọ. Tí ò bá sí pé ó dá wa sí, bó ní àbá wà? Ohun tó ń gbé olówó ṣubú, tó ń gbé ọ̀tọ̀kùnlú ṣubú, Olúwa ò ṣe é. Láyé wa ò ṣe é, lágbo yìí ò ṣe é, nínú ìdílé wa ò ṣe é, lórí àwọn ọmọ wa dúpẹ́, lórí àwọn ọkọ wa dúpẹ́, lórí aya dúpẹ́. Ó Ọlọ́run tó ń pa wá mọ́, mo mọ̀ pé ò sùn, ò tó gbé fún àwọn ẹ̀rí tó ti jáde. Jésù ò ṣe é. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Nígbà tí a bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà, mo gba àwọn àdúrà kan wípé Olúwa, àwọn prayer request tí ó wà lọ́wọ́ mi yìí, tó jẹ́ ti àwọn ènìyàn àti tèmi, mo ní Olúwa, kì í ṣe gbogbo èèyàn ni kó gbọ́ ìpè tí n bá pè yìí o, ṣùgbọ́n àwọn àdúrà tó mọ̀ pé tí n bá dáwọ́lé o máa gbọ́, ó ní mo béèrè nínú àdúrà yìí. Àwọn àdúrà tí a ò tí ì gbarú ẹ̀rí, tẹ́mi ò gba irú ẹ̀rí, àwọn prayer request bẹ́ẹ̀ ń bẹ níbẹ̀. Ṣùgbọ́n sí ògo Ọlọ́run, àìríkú màsíndàyà, èmi sọ pé sí ògo Ọlọ́run, mo dúpẹ́ fún tí Ọlọ́run ń ṣe. Tí ò bá tí ì dá ọ lóhùn, mo fi ń dá ọ ní ojú pé Ọlọ́run yóò dá ọ lóhùn. Níwọ̀n ìgbà tí ènìyàn ò bá sí kí ń ṣe alágàbàǹgebè, wọ́n ní aláìgbàgbọ́ ló lọ tí òríire gbà. Èmi ò ní lọ láì gbáre, èmi ò ní lọ láì gbáre. Lórúkọ Jésù, ẹ̀yin ò ní lọ láì gbáre. Àwọn aláìgbàgbọ́ alágàbàǹgebè ló lọ tán ríre gbà, àwa ò ní lọ láì gbáre. Ó rí i pé nígbà tí a bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà, mo sọ fún wa, ẹ má fi ara yín ṣeré, ẹ má jẹ́ kí ẹjọ́ wẹ́wẹ́ kó gba èrè àdúrà. Sátánì kì í ní kéèyàn má gbàdúrà. Ó bá gba 70, gbówó ẹ ò lè gba 150, ó bá lọ fẹ́ gbogbo ọdún kan gbàdúrà tàwẹ̀ tí ẹ ní láti dúró sí ẹnu ọ̀nà. Apostle Paul wípé the gate of righteousness, the gate of the world is open, but there is enemy at the gate. Effectual gate is being open for him. Ó gbàdúrà débi pé Olúwa bẹ̀rẹ̀ sí ṣí ilẹ̀kùn, ṣùgbọ́n èṣù dúró dè lẹ́nu ọ̀nà. The same thing fún Daniel. Ó gba àdúrà débi pé ọ̀run gbọ́ ohùn rẹ̀, a sì ránṣẹ́ pé ó yẹ gbé èsì àdúrà ọmọ mi lọ fún un, ṣùgbọ́n Sátánì dúró dè ní àti kọjá níbi tí balógun pàṣẹ àti challenge áńgẹ́lì ìbùkún rẹ̀. Ni mo ṣe gbà á ní àdúrà ní orúkọ Jésù Kristi olùgbàlà pé àwọn tó máa ń fi ẹjọ́ wẹ́wẹ́ gba ire ènìyàn nínú àdúrà, Ọlọ́run ò ní jẹ́ kán rìnà rí ayé rẹ̀ ní àsìkò àdúrà lórúkọ Jésù. Ọlọ́run tó rìn ayé wa já, ó ti mọ bí ọdún yìí yóò ṣe rí. Ó ní ìyàtọ̀ yóò wà ní àárín àwọn tó ń sin Ọlọ́run àti àwọn tí ò sìn. Ọlọ́run tó ti rin ayé wa já, ó ní kí a wà nínú àwẹ̀ àti àdúrà lásìkò. Imagine kí gbogbo rúdurùdu yìí kó báyàn níbi téèyàn ti ń jẹun 24/7. Torí náà, bí o bá gbọ́ ohùn rẹ̀, ó ní bí o bá gbọ́ ìpè ohùn rẹ̀, má ṣe àyàlé. Ìwọ̀n òjò tó kù yìí, ó tún tó aṣọ gbẹ. Today being the 20th day of the 40 days, àṣẹ̀dẹ̀ lájì ni. Tó o bá ìfagbára, tó o bá ìbọ̀kú up tẹ́lẹ̀, ó lè bọ́kú up, torí pé the remaining 20 days, ìjà ńlá la ó fi àwọn ọjọ́ náà jà. Ìjà ohun tí a ń bá tá à ń gbé wò láàárọ̀ ẹni, jíjà ogun ẹ̀mí, jíjà ogun ẹ̀mí. Jẹ́ ká ṣí Bíbélì wa sí inú ìwé Matthew orí 2, ìwé Matthew orí 2, ìwé Matthew orí 2. Jẹ́ ká wò láti verse 19 àti 20 and 21. Nígbà tí Hẹ́rọ́dù sì kú, kíyèsí, áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù ní ojú àlá ní Íjíbítì, wípé, dìde, mú ọmọ náà àti ìyá rẹ̀, kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì, nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà láti pa ti kú.
Verse 21, ó sì dìde, ó mú ọmọ náà àti ìyá rẹ̀, ó sì wá sí ilẹ̀ Ísírẹ́lì. Hallelujah. Àwọn tó ń wá ọmọ ọwọ́, ọmọ ọwọ́, can you imagine? Àwọn tó ń wá ọmọ ọwọ́ láti ṣe é ní ìjàmbá. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé àwọn tó ń bá ọ jẹ, tó ń bá ọ mu, tó ń wá ìpalára rẹ, àwọn tó ń bá mi jẹ, tó ń bá mi mu, tó ń wá ìpalára mi, wọn ó ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. Bíbélì wípé wọ́n gbé ọmọ ọwọ́ náà sá lọ. Ta ni ọmọ ọwọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀? Jésù Kristi olùgbàlà, alágbára tí a rán wá sí ayé láti wá ṣiṣẹ́ ìgbàlà ọkàn. Iṣẹ́ tí Ọlọ́run rán ọ wá ṣe ní ayé yìí. Alágbára kan ń lépa ẹ̀mí ẹ ló jẹ́ kó dé orílẹ̀-èdè tó wà yìí. Alágbára kan ò fẹ́ kó survive. Alágbára kan ò fẹ́ kó rí ògo rẹ lò. Alágbára kan kò fẹ́ kó gbáyé ṣe rere. Ohun tó gbé ọ dé ìlú àjòjì nìyẹn. Many of you, you are called princess, you are called different fancy name. Ọ̀pọ̀ yín náà bímọ ọlá, ọ̀pọ̀ yín ní Fúnmilọ́lá, ṣùgbọ́n ogun kan ló lé Fúnmilọ́lá kúrò nídìí ọlá, tí Fúnmilọ́lá fi wá di, tó fi di Linda ní abroad. Bíbélì wípé a gbé Jésù Kristi sá lọ. Jésù Kristi olùgbàlà ò lè padà sí ìlú rẹ̀ láì ṣe pé àwọn tó fẹ́ gba ẹ̀mí rẹ̀ wọ́n kú. Àwọn kan wà, wọ́n gbọ́dọ̀ lọ fún ikú kí ìsọjí ayérayé kó tó lè ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, kí òjò agbára, òjò ìbùkún, òjò ìṣerere èèyàn kó tó lè rọ̀ bí ó ṣe yẹ. Àwọn kan láti lọ kúrò ńlẹ̀, they have to go. Òun ni mo ṣe sọ pé ìjà ńlá la ó fàwẹ̀ àtàdúrà jà. Oṣó ilé ẹ múra, àjẹ́ ilé ẹ múra, èmèrè ilé ẹ múra ogun. Ìjà ńlá lẹ́mí mímọ́ yóò torí rẹ̀ jà. Torí pé ẹ̀mí mímọ́ yóò jà. Torí pé Ọlọ́run alágbára yóò torí ayé wa jà. Àwọn kan ní wọn fẹ́ kí Lásárù gbé ayé, wọ́n pa tògótògó. Jésù Kristi débi ibojì rẹ̀, ó sì sọkún. Ogun wo ló mú wọ náà ní àárọ̀ yìí? Ogun wo ló léèyàn léèyàn tó tún léèyàn dé àbúrọ̀dù yìí? Tógun yẹn kọ̀ tí ò padà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Jésù Kristi olùgbàlà kò lè padà lọ sí ìlú rẹ̀ nítorí àwọn tó ń wá ẹ̀mí rẹ̀ wọn kò tí ì kú. Ayé ènìyàn ò lè tẹ̀síwájú tí àwọn tó ń wá ẹ̀mí ènìyàn àti ògo ayé ò bá tán ọ̀bà kú, ikú ara, ikú ẹ̀mí, gbogbo alágbára tó bá wà ń di ọ̀rọ̀ ènìyàn tí ò bá kú, tí májẹ̀mú burúkú kan bá wà lórí ayé ènìyàn tí ò bá kú, ayé ènìyàn ò lè tẹ̀síwájú. Tí ènìyàn ibi bá wà nínú iṣẹ́ ènìyàn, tẹ́nìyàn ò bá kúrò ńbẹ̀, iṣẹ́ yẹn ò lè tẹ̀síwájú. Bí àwọn alágàbàǹgebè wọ́n bá wà nínú iṣẹ́ èèyàn, nínú ìpè èèyàn, tọ́lọ́run ò bá bọ́ finá lé wọn dànù, kò sí bí ìpè yẹn ṣe lè tẹ̀síwájú. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí Ọlọ́run Jésù Kristi tó sá fún Hẹ́rọ́dù ayé ẹ̀, ẹni tí ò bá sá fún Hẹ́rọ́dù ayé ẹ̀, ẹ̀mí ẹlòmíràn wọ́n ti fi ṣòfò. Àwọn tẹ́ rí ní mọ́ṣúárì, àwọn tó dẹ̀jà, ẹlòmíràn lọ sí ilé lásìkò tí ò tí ì yẹ kó lọ, ṣe ló gbé pọ́blẹ́mù bọ̀. Ọdún 4 ẹlòmíì ò padà ríṣẹ́. Ọdún 6 wọ́n kàn máa ń fàyọ kúrò níbi ìrere ni, torí pé Hẹ́rọ́dù ayé rẹ̀ ò tí ì kú. Ó tún lọ fi ojú rí Hẹ́rọ́dù, Hẹ́rọ́dù fi ojú rí. Ṣùgbọ́n ní ìpele tí a lọ sí ìpele tó kàn báyìí, tí ẹ̀mí mímọ́ ń pariwo tántán pé ẹni tó bá yẹ fún ikú yóò wọ ikú lọ, ẹni tó bá yẹ fún àrùn yóò wọ àrùn lọ, ẹni tó bá yẹ fún ìdè yóò wọ ìdè lọ, kí ìsọjí òun Ọlọ́run kó lè ṣẹlẹ̀ nínú ayé wa. Ẹ máa sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, ẹ máa porúkọ Jésù Kristi ní ibi tí ìyá Jésù àti bàbá Jésù sá lọ ní àsìkò tó yẹ kán máa ṣe ọlọ́jọ́jọ́ ọmọ. Wọ́n ń sá kiri fún ẹni tó fẹ́ pa ọmọ wọn, wọ́n ráyè tọ́jú ọmọ wọn, wọ́n ń gbèlú tí wọ́n ti níwèé, wọ́n ń lọ ṣiṣẹ́ kò tọ́, wọ́n ń lọ ṣoríṣiríṣi nǹkan nítorí Hẹ́rọ́dù tó fẹ́ pa ọmọ wọn. Gbàdúrà sí Ọlọ́run ní Jésù Kristi olùgbàlà, fi agbára rẹ dìde ní àárọ̀ yìí, lépa àwọn tó ń lépa ẹ̀mí mi. Jésù Kristi olùgbàlà, dìde nínú agbára rẹ. Olúwa, lépa àwọn tó ń lépa ẹ̀mí mi, lépa àwọn tó ń lépa ògo ayé mi. Àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, kò ṣàánú fún mi o, Ọlọ́run má ṣàánú fún o láéláé. O ogun tí ò ṣàánú fún mi o, Ọlọ́run má ṣàánú fógun yẹn o láéláé. Ogun ilé ní, ogun ìta ní, ogun ilé ọkọ, ogun ìpè ní, ogun amọ́niṣe ní, ogun ọ̀rẹ́ ibi, ogun ẹbí búburú, ogun tí ò ṣàánú fún mi o, Ọlọ́run mi má ṣàánú fógun yẹn o títí láéláé. Jésù Kristi olùgbàlà, Nínú agbára ìgbàlà rẹ̀, Olúwa dìde. Gbogbo alágbára, gbogbo ìjọba tó ń lépa ẹ̀mí mi, gbogbo ẹ̀mí àìmọ́ tó ń lépa ẹ̀mí mi, tó ń lépa ẹ̀mí ọmọ, tó ń lépa ẹ̀mí ọkọ, tó ń lépa ẹ̀mí ìpè mi, Olúwa dìde, lépa àwọn tó ń lépa mi, lépa àwọn tó ń lépa ẹ̀mí ọmọ mi, lépa àwọn tó ń lépa ìpè mi. Olúwa Ọlọ́run alágbára, dìde nínú agbára rẹ̀. Olúwa, ní àsìkò àjíǹde yìí, gbogbo agbára tó ń lépa ẹ̀mí mi, tó ń lépa ẹ̀mí ìpè mi, tó ń lépa ẹ̀mí ògo mi, tó ń lépa ẹ̀mí ọmọ mi, Olúwa lépa wọn, lépa wọn, lépa wọn. Gbogbo agbára tó ń lépa ẹ̀mí mi, Olúwa lépa wọn dànù, lépa wọn dànù. Gbàdúrà, gbàdúrà o. Àdúrà ló máa ń ràn ènìyàn lọ́wọ́. Àdúrà ló lè ṣe. Olúwa, gbogbo alágbára tó ń lépa mi, tó ń lépa ọmọ mi, tó ń lépa ìpè mi, tó ń lépa ògo mi, tó ń lépa ẹ̀rí mi, tó ń lépa ìtẹ̀síwájú mi nípa agbára wọn, Olúwa lépa wọn tó ń lépa mi. Olúwa lépa wọn. Ogun tó ń lépa mi, ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, ogun ilé ọkọ, ogun inú ìpè, ogun amọ́niṣe ni àfàìmọ́niṣe ni aṣeni tán bá ní dárò, gbogbo ogun ọ̀rẹ́ ibi, ọ̀rẹ́ ìkà, Olúwa dìde pẹ̀lú ọ̀kọ̀ rẹ, lépa àwọn tó ń lépa ẹ̀mí mi, àwọn tó ń lépa ìpè mi. Olúwa lépa wọn, lépa wọn. Agbára tó ń lépa ẹ̀mí ọmọ mi, Olúwa lépa wọn. Agbára tó ń lépa ògo mi, Olúwa fa ọ̀kọ̀ rẹ yọ, lépa wọn, lépa wọn, lépa wọn, lépa wọn. Agbára tó ń lépa ẹ̀mí mi, Olúwa lépa wọn. Gbogbo ọkàn tó ń fi tara gbàdúrà, ẹ má ṣàìdàyà. Olúwa, agbára tó ń lépa ẹ̀mí wa, tó ń lépa ògo wa, tó ń lépa ìtẹ̀síwájú ayé wa, tó ń lépa ìgbéyàwó wa, tó ń lépa ayé àwọn ọmọ wa, Olúwa fi agbára rẹ lépa irú agbára bẹ́ẹ̀. Olúwa lépa wọn, kò bá wọn, kò sì dá wọn lẹ́bi. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Mo gbàgbọ́ pé ìwọ ò máa lépa ènìyàn. Idà olójú méjì ní ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá kọjú sí ènìyàn, ó tún kọ ènìyàn, ó kọjú sí ọ̀tá, ó tún kọjú sí ènìyàn. Ọlọ́run ló máa ń bá yẹn lu Hẹ́rọ́dù ayé yẹn pa. Nígbà tí ìwọ bá ké pe Ọlọ́run, ó ní ìwọ ó sì ké pè mí, èmi yóò sì dáhùn. Nígbà náà ni Hẹ́rọ́dù sì kú. Hẹ́rọ́dù tó lépa ẹ̀mí Jésù lójijì ló fò ṣánlẹ̀ tó kú. Áńgẹ́lì Ọlọ́run bá mú ìròyìn ayọ̀ ló mú lọ bá bàbá Jésù pé ẹ gbọ́, àwọn tó ń lépa ẹ̀mí ọmọ yín ti kú. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi olùgbàlà pé gbogbo agbára tó ń lépa ẹ̀mí ọmọ wa, tó ń lépa ògo ọmọ wa, tó ń lépa ìtẹ̀síwájú àwọn ọmọ wa, gbogbo agbára yẹn wọ́n ṣègbè dànù ní orúkọ Jésù. Níwọ̀n ìgbà tí àwọn tó ń lépa ọmọ Màríà àti Jósẹ́fù, àwọn tó ń lépa ọmọ tiwọn, wọ́n gba ìdájọ́ ikú. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé ogun ilé ni, ogun ọ̀tá ni, ogun ẹbí ni, ogun ènìyàn mímọ́ ènìyàn mímọ́ ni, ogun tó dìde, ogun ahọ́n ni, ogun ògo ni, ogun ìlara ni, ló bá ń lépa ògo àwọn ọmọ wa, ló ń lépa ayé wọn. Ogun yẹn yóò gbẹ dànù ní orúkọ Jésù, yóò gbẹ dànù. Ogun àìsàn náà bá gbé sínú ayé àwọn ọmọ wa ní, ogun ìdààmú kan ní, àìmọ̀wáwù ní, wàhálà kan ní, ìṣòro kan ní, ni wọ́n gbé sínú ayé àwọn ọmọ wa láti fi lépa ayé wọn, láti fi lépa ògo wọn, láti fi lépa ẹ̀rí wọn, láti fi lépa ọjọ́ ọ̀la wọn. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, agbára tó lu Hẹ́rọ́dù pa, kó máa lu ogun ìdílé pa, kó máa lu ogun àjogúnbá pa nínú ayé àwọn ọmọ wa. Ayé wọn kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀, kó gba ìtúsílẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmú iṣẹ́ ńlá lọ sí ọ̀dọ̀ àwọn òbí Jésù pé ẹni tó fẹ́ pa ọmọ wọn ti kú. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo májẹ̀mú tó lòdì, àwọn májẹ̀mú kan lòdì, àwọn májẹ̀mú kan lòdì. Àwọn kan wí pé àwa ò ní jẹ àní mu tá a fi máa pa Pọ́ọ̀lù. Yọ kan, Olúwa fi ìran kan hàn mí. Arábìnrin kan ń fa gbogbo ènìyàn mínísítírì yìí, ó ń fà wọ́n, ó ń fà wọ́n, ó ń fà wọ́n. Ní Olúwa kí ló dé? Olúwa wí pé ó ti dá májẹ̀mú pé òun fẹ́ ba iṣẹ́ Olúwa jẹ́ lórí òkè. Mo ní Olúwa ní kí n wo ohun tó gbẹ̀yìn ẹ̀, kí n wo ẹni náà rẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Àwọn kan ń wọnú májẹ̀mú ibi lọ nítorí ayé rẹ̀. Wọ́n ń wọnú májẹ̀mú ibi lọ nítorí ayé mi. Àwọn kan wí pé láì mọ Pọ́ọ̀lù rí, kò ṣẹ̀ wọ́n, kò rò. Wọ́n wí pé àwọn ò ní jẹ, àwọn ò ní mu àfi tí àwọn bá pa Pọ́ọ̀lù. Àwọn kan wí pé torí pé wọ́n fẹ́ pa Jésù, wọ́n ní kí ẹ̀jẹ̀ Jésù táwọn bá ti pa tán, kí Ẹ̀jẹ̀ kó wà lórí àwọn, kó tún wà lórí ọmọ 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 àwọn. Wọ́n wọnú májẹ̀mú ìparun, májẹ̀mú ikú, májẹ̀mú àìsí àánú. Olúwa dẹ̀ sọ fún mi pé àánú ti ká kúrò lórí arábìnrin yẹn. Àánú a máa ká kúrò lórí ènìyàn tó jẹ́ pé ẹni yẹn ò ní rí àánú gbà torí májẹ̀mú burúkú ìran rẹ̀. Ẹ jẹ́ ká di orí wa mú ní àárọ̀ yìí. Gbogbo májẹ̀mú tó lòdì sí ayé mi, gbogbo májẹ̀mú tó lòdì sí ọmọ mi, gbogbo májẹ̀mú tó lòdì sí ìpè mi, gbogbo májẹ̀mú tó lòdì sí ìtẹ̀síwájú mi, gbogbo májẹ̀mú ibi lórí ayé mi, ẹ gbẹ́ dànù lórúkọ Jésù Kristi, lórúkọ Jésù, lórúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, àìlíkùlímà síndàyà, gbogbo májẹ̀mú tó lòdì, májẹ̀mú tó lòdì, májẹ̀mú kò ní ṣeé ṣe, májẹ̀mú máa ráhùn, májẹ̀mú kò ní ráàánú gbà, gbogbo májẹ̀mú tí òkùnkùn wọ̀ lọ, tí ẹni òkùnkùn wọ̀ lọ, tí ìránṣẹ́ òkùnkùn wọ̀ lọ, tí àwọn ẹ̀mí òkùnkùn wọ̀ lọ nítorí ayé mi, gbàdúrà o. Gbogbo májẹ̀mú tó lòdì lórí ayé mi, ẹ gbẹ́ dànù. Májẹ̀mú tó lòdì lórí ìpè mi, ẹ gbẹ́ dànù lórúkọ Jésù. Májẹ̀mú tó lòdì lórí ayé mi, lórí ẹ̀mí ọmọ, lórí ẹ̀mí ọkọ, lórí ẹ̀mí ìpè mi, gbogbo májẹ̀mú tó lòdì, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù, ẹ gbẹ́ dànù. Májẹ̀mú oṣó, májẹ̀mú àjẹ́, májẹ̀mú èmèrè, májẹ̀mú alágbára ẹ̀mí òkùnkùn, májẹ̀mú àwọn ìka ènìyàn, májẹ̀mú ibi lórí ayé mi, lórí ọmọ, lórí ìpè, máa gbẹ́ dànù lórúkọ Jésù. Arábìnrin yẹn, gbàdúrà. Májẹ̀mú kan ń bá ìgbéyàwó rẹ jà, gbàdúrà, gbàdúrà. Májẹ̀mú kan ń bá ìlera rẹ jà, òun ló jẹ́ kí àìsàn yẹn máa lọ kó máa padà. Yé mo ṣe rí kúrí máa sí ń dáyà. Májẹ̀mú tó ń fa ìtúká. Bíbélì wípé ìwọ wo ìwo wọ̀nyí, ìwo mẹ́rin yìí, òun ni a fi tú ilé Ísírẹ́lì ká. Ní ṣùgbọ́n Olúwa rán gbẹ́nàgbẹ́nà kan pé ẹ lọ pariwo, ẹ lọ dojú ìjà kọ ìwo náà. Lónìí gan-an ní ìjà ọ̀run dé láti dojú ìjà kọ májẹ̀mú èyí tó ń dojú ìjà kọ ọ̀rọ̀ ìwé rẹ tó fi ń bá ìjákulẹ̀ pàdé, èyí tí ò jẹ́ kí o lè rí ìwé ìgbélùgbà, èyí tí ò jẹ́ kí ènìyàn lè rí ilé ọkọ gbé. Májẹ̀mú kan ń ju ayé àwọn ènìyàn lẹ́nu. Májẹ̀mú Hẹ́rọ́dù ni pé gbogbo ibikíbi tí Jésù bá wà, èmi ò ní jẹ́ kó wá sáyé kí n wà láyé. Nígbà tí Olúwa rí pé Hẹ́rọ́dù ò ní ìrònú pìwàdà, ó pa gbogbo ọ̀dọ́mọkùnrin ní ìgbà ayé Jésù, ó pa gbogbo ọmọ ọwọ́, ó sọ gbogbo òbí di, ó pa wọ́n lẹ́kún. Mo gbàdúrà, májẹ̀mú tó pa ọ́ lẹ́kún, májẹ̀mú tó lóun pa wá lẹ́kún ní ọdún yìí, Ọlọ́run kó dáná sun májẹ̀mú yẹn. Gbogbo májẹ̀mú tó lòdì, májẹ̀ ẹ, wọ́n ti lọ kan ìwé ìgbélú ẹlòmíràn, wọ́n ti kàn mọ́ ilẹ̀, wọ́n ti rí òmíràn mọ́ omi pé kò ní rí gbà. Tó bá dé ìbúté ìyọrísí rẹ̀ báyìí, wọ́n á tún discover àṣìṣe rẹ̀. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, májẹ̀mú tó lòdì, májẹ̀mú tí ò jẹ́ kí ènìyàn lè dé ibi tó yẹ kó dé, májẹ̀mú kò ní dé promised land, májẹ̀mú àníjó gbérí, májẹ̀mú àníjẹ́ wọn gbóhùn ẹ̀, májẹ̀mú àníjẹ́ kí ògo rẹ̀ kó yọ. Àìlí kúlí máa ṣe ń dàyà. Gbogbo májẹ̀mú tó lòdì, Olúwa dáná sun nínú ayé wa, dáná sun. Májẹ̀mú tó lòdì ní orí ọmọ, májẹ̀mú tó lòdì lórí iṣẹ́, májẹ̀mú tó lòdì lórí ìpè, gbogbo májẹ̀mú tó lòdì tá a fi gbé ayé ẹnì kọ̀ọ̀kan dúró sí ojú kan, tá a fi jẹ́ kí ó ráyè wọlé, tá a jẹ́ kí àti wọlé àti jáde kó easy, gbogbo májẹ̀mú yẹn kó máa ṣègbé lórúkọ Jésù Kristi. Agbára àjíǹde kó kọlu májẹ̀mú ibi, kó kọlu májẹ̀mú ìjìyà, kó kọlu májẹ̀mú ìráre, kó kọlu májẹ̀mú àṣetì, gbogbo májẹ̀mú tó lòdì. Yàálí kúlí máa ṣe ń dàyà. Olúwa rin ilẹ̀ ayé wa kọjá, dójú ti májẹ̀mú yẹn lónìí, ìyanu kó ṣẹlẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Lórúkọ Jésù Olúwa wa. Oh, sorry o, ẹ sọ fún mi pé àsìkò ti lọ. Hallelujah. Hallelujah. Thank you, Jesus. Glory be to God in the highest. Honor be unto the Lord. The Bible says, until King Uzziah died, Isaiah could not see the Lord. It's not just easy as that. Isaiah is supposed to be seeing vision. He's a prophet to the nation. Isaiah is supposed to be seeing vision. He's supposed to be telling people. But when Uzziah, with his idolatry, filled the temple of God, filled the palace with all diverse of evil, divination, sorcery. Isaiah could not see the Lord. Revival could not happen in Isaiah's life. And lo and behold, the Lord God appeared one day and removed King Uzziah that is hindering the revival of Isaiah. And Isaiah began to manifest. Lift up your voice unto the Lord that any king in my life, like King Uzziah, that need to expire, any king of darkness assigned against my case that need to expire for my revival to manifest, your time is over. Expire now, expire now, expire now, expire now, expire now. Any king like King Uzziah in my life, in my family, in my household, any King Uzziah in my case that need to expire for the reign of God's revival to reign upon my life. What are you living for? Yes, expire, expire. Covenant that need to expire, expire now. Yes, yes, every curse that need to expire, expire now. Every vows that need to expire for the reign of God's revival to reign upon the life of everyone here. Let that covenant expire. Let that kingdom expire. Let that authority expire. Power that need to expire until King Uzziah expire, Isaiah could not manifest. Lord, I decree by the decree of heaven in this spiritual warfare that we are going through right now, that any power that needs to expire, Father, for your revival fire, revival power to manifest in your children's life. Father, by your unction power, let such power expire now. Let them expire. Let them expire. Any power that need to expire for the reign of God's revival to fall upon my life, let such power expire. Open your mouth, declare it. Today is today. Power that need to expire for the reign of God's revival and blessing to manifest in my life. Let them expire now in the name of Jesus. Remaining days in fasting and prayer is not for baby Christian. It's not for baby that like milk. If you cannot pray like psalmist, you back up. You back off. The kingdom of God is sovereign violence. Only those who are violent take it by force. And our battle is not carnal. In the book of 2 Corinthians, the book of 2 Corinthians chapter 10. 2 Corinthians chapter 10, verses 3 to 4. He said, though we walk in the flesh, we do not war after the flesh. For the weapons of our warfare are not carnal, but mighty through God to the pulling down of stronghold. Though we walk in the flesh, we are flesh, but our battle is not flesh. We are our battle, we are not battling with people we can see. We are battling with spirit. We are battling with power. In verse 5, he said, casting down imaginations and every high thing that exalted itself against the knowledge of God, and bringing into captivity every thought to the obedience of Christ. That is what we want to do here this morning. And that is why it's called spiritual warfare. There are powers that no matter how you pray, they stand as to mock your prayer. Those powers shall be disgraced today in the name of Jesus. As we continue in this Lenten journey, I want us to know that God doesn't pass through someone's life or you pass through things of God and come back the same way. That's why if you have not been serious before, thank God, we are now halfway. You can start being serious now. If you have not been receiving things that is pertain to life and godliness before, you can start collecting yours now. Why? Because we are now in the arena of spiritual warfare. Today, by the mercy of God, I shall draw virtues from Jesus Christ. Today, by the mercy of God, by this prayer, I shall draw virtues from the body of Jesus Christ.
Today, by the mercy of God, I shall draw virtues from the body of Jesus. I shall draw virtues. Yes, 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 yes. As I pray this morning, I shall draw virtues from the body of Jesus Christ. I shall draw virtues from the body of Jesus Christ. The woman with the issues of blood, he touches Jesus Christ. And Jesus said, hey, somebody has taken something out of my life. Somebody has taken power. Power has just departed. Prophecy has just departed. This woman, that woman can be you, can be me, if we are serious in what we are doing. By the mercy of God, I shall draw virtue from Jesus' body this morning. By the mercy of God, I shall draw virtues. Virtue that will bring healing, virtue that will bring deliverance, virtue that will bring victory, virtue that will bring liberation. By the mercy of God, in the remaining of this fasting and prayer program, I shall draw virtues from Jesus Christ. By the mercy of God, in this morning prayer, I shall draw virtue from the body of Jesus Christ. Virtue that will rewrite my story. Open your mouth. Virtue that will bring victory to my life. Virtue that will dry the fountain of my affliction. I shall draw virtue. I shall draw virtue. I shall draw virtue from the body of Jesus Christ. I shall draw virtue. I shall draw virtue in the name of Jesus. Yes, she wasn't the only one with the issue of blood that day. But the only thing about her is that she was determined. She was very determined that whatever it will take me, I must touch this man today. And I know that if I can manage to touch somebody that is vomiting fire like this, somebody that is vomiting deliverance like this, oh, my problem will vanish. She make up her mind. If you are still flapping between two opinions, if you are still fasting, you still have time to be doing irrelevant. Make up your mind. Seek the face of God. In the process of this fasting and prayer, many people have received good job. Many people have received new organs. Many people have received promotion, good grade. Yours shall not be impossible. In the name of Jesus, declare it. Take my own in this Lent fasting and prayer. My own case shall not be impossible, for with God all things are possible. My case shall not be impossible, for with God all things are possible. Declare it. My children's case, my spouse case, declare it. My family case, my issue shall not be impossible, because with God all things are possible. All things are possible. All things are possible. Yes, yes, your own, my own, everyone's own in this place, every case, every problem, every challenge is presented in this place. Nothing shall be impossible with our God. Nothing shall be impossible. Nothing shall be impossible. Nothing shall be impossible. Nothing shall be impossible in the name of Jesus. The Lord will make impossibility to be possible. Make it arise, O God, and make everything presented in this place as impossible. Everything presented in this prayer point, Father, in your children's prayer point, everything called impossibility, Father, make it possible, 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 make it possible in the name of Jesus. Yes, I want to encourage you, if you have been fluctuating, join today, not join tomorrow, pray today. And those prayer points we are sending, I believe, I really appreciate the turnover that people are following in, you are praying in. Please don't relent. Don't relent. There is a purpose for it. There is a blessing for it. And that full-scale blessing shall be the portion of everyone here in the name of Jesus Christ. The power that make me to suffer, your time is up. Dry up in the name of Jesus. Power that is making me to suffer. Look at any areas in your life. Some people are suffering from children. Some people are suffering from one infirmity or the other. Some people are suffering from rejection. Power that is making my life to suffer like this. Power that is making my... Oh, declare it. If it's your children that is suffering from something, power that is making my children to suffer, power that is making my spouse to suffer, Power that is making my ministry to suffer, your time is over. In the name of Jesus, dry up, dry up, dry up, dry up. Power that is making me to suffer. Power that has vowed that I will suffer no matter what I do in life. Power that has vowed, covenant that is making me to suffer. Every stubborn curse, stubborn vow that is making me to suffer. Today is your hand. Dry up in Jesus' name. I command you to dry up every stubborn covenant. Covenant of my father's house, declare it. Covenant of my mother's house. Covenant where I marry. Covenant where I'm living. Any covenant that unfriendly friend has entered. Covenant that is making my destiny to suffer. Covenant that makes ministry to suffer. Covenant that makes children to suffer. Covenant that makes marriage to suffer. Today, dry up, dry up, dry up, dry up. Power that has vowed that you will suffer. Power that has vowed that I will suffer. Power that is making life to be difficult for us. Let that power dry up now. Dry up, dry up, dry up, dry up, dry up in the name of Jesus. Glory be to God in the highest. The book of Mark chapter 5. Mark chapter 5. Mark chapter 5. And they came over unto the other side of the sea, into the country of Gadarene. And when he was come out of the ship, immediately there met out of the tombs a man with an unclean spirit, who had his dwelling among the tombs, and no man could bind him, no, not with chains, because that he had been often bound with feathers and chains, and the chain had been plucked asunder by him, and the feathers broken in pieces. Neither could any man tame him. Verse 5. And always, night and day, he was in the mountains and in the tombs, crying and cutting himself with stones. But when he saw Jesus afar off, he ran and worshipped him, and cried with a loud voice and said, What have I to do with thee, Jesus, thou Son of the Most High God? I adjure thee by God that thou torment me not. For he has said unto him, Come out of the man, thou unclean spirit. And he asked him, What is thy name? And he answered, saying, My name is Legion, for we are many. Verse 10, and he besought him much that he would not send them away out of the country. Now there was near unto the mountain a great herd of swine feeding, and all the devil besought him, saying, Send us into the swine, that we may enter into them. And forthwith Jesus gave them leave. And the unclean spirit went out and entered into the swine, and the herd run violently down a steep place into the sea. They were about 2,000 and were choked in the sea. And they that fed the swine fled and told it in the city and in the country. And they went out to see what it was that was done. Verse 15. And they come to Jesus and see him, him that was possessed with the devil and had the legion, sitting and clothed and in his right mind, and they were afraid. And they saw it, told them how it befell to him that was possessed with the devil, and also concerning the swine. And they began to pray to him to depart out of their region. Verse 18, and when he was come into the ship, he that had been possessed with the devil prayed him that he might be with him. Howbeit, Jesus suffered him not, but said unto him, Go home to thy friends and tell them how great things the Lord has done for thee and has had compassion on thee. Where we're going to stop, verse 20. And he departed and began to publish in Decapolis how great things Jesus had done for him, and all men did marvel. Close your eyes. Say, any power anywhere that is tormenting my life day and night, any power, any spirit that is tormenting my children's life day and night, any power, any spirit that is tormenting my life day and night, your end has come in the name of Jesus. Be bound and be cast out by the word of God. Be bound, be cast out, be bound and be cast out in the name of Jesus. Any power, any spirit that is tormenting my life day and night, power that is tormenting the soul of many people have been tormented day and night. Their soul always think of evil. Their soul is always in a distress. Oh, the body is in distress. The mind is in distress. The brain, the mouth of some people. Lift up your voice. Power that has been assigned to torment my life day and night, your end has come. Dry up by the word of God. Be banned, be cast out, be banned, be cast out, be banned. Power that is tormenting my children's life. Lift up your voice and pray. Power that is tormenting my life, my children's life, my spouse life, day and night. Your time is over. Be banned, be banned, be banned, be cast out, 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 be banned, be banned, be cast out, be banned, be cast out, be banned, be banned, be banned. Power that is tormenting the body of anyone here. Some people, their body will be vibrating. One time, a married woman confined and said, I pee on the bed. There is a power that is oppressing our life. Power that is oppressing any life here day and night. Today, by the power in the word of God, let such power be banned now and be cast out. Be banned and be cast out. Be banned and be cast out. Be banned in the name of Jesus. There are many children, they have been oppressed at the hour of the night. Today, mighty hand of God, superior power of God shall bind all the power of the oppressor, oppressing any of our children's life day and night in the name of Jesus. The tormentor cried out to Jesus. They were there in the life of this man. They were legion. Millions of demons enter him. We are not telling what made them to be able to enter. Maybe through drug, maybe through immorality, maybe through lifestyle. You see, when you have a lifestyle that is contrary, demons can enter your life and live there and bring their friends and their relatives. This man's body was filled with demons, and these demons torment him. They make him to cry. They make him to live in the tomb. This demon torment his brain. They torment him. He doesn't know right from left. He cut himself. He do a lot of things onto himself. When you see people harming themselves, harming other people, they have demons and they need deliverance. Say, thou unclean spirit, assigned against my life to torment my life, be bound and be cast out. Be bound and be cast out forever. Thou unclean spirit, assigned against my children's life. Thou unclean spirit, assigned against the life of anyone here, be bound, be cast out forever. In the name of Jesus, be bound, be bound, be bound. Thou unclean spirit. Yes, yes, in the name of Jesus, be bound and be cast out. In the name of Jesus, the association of demons in charge of my case, be banned in the name of Jesus. Association of demons in charge of my case, in charge of my children's case, in charge of my life, in charge of my marriage, in charge of my ministry, in charge of my destiny, be banned, be cast out, be banned, be banned, be banned, be banned, be banned, and be cast out. In the name of Jesus. Yes. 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 In the name of Jesus. This man could not go home to see his friend. There are people that have been stuck in the country. They could not go home. They could not go and see their friend. They could not go and see the family. But I pray that in coming down from this length, oh, there will be breakthrough. Say power that make it impossible for me to go home, your time is over. Be terminated. Power that make it impossible for me to go home, be terminated now. Be terminated. Power that make it impossible for me to go home, be terminated, be terminated, be terminated in the name of Jesus. Yes, be terminated in the name of Jesus. Yes, yes. Power that said I will not testify, declare it loud and clear. Power that said I will not testify to the glory of God. Power that said I will not fulfill my destiny. Power that said I will not fulfill my calling. Be terminated, be terminated, be terminated, be terminated, be terminated, be terminated in Jesus' name. This man cannot fulfill in his ministry until the unclean spirit get out of his body. The same is the reason why no matter how religious people said they are, they could not avail to the level they're supposed to, because they have unclean spirit in them. A spirit that torments your mind, that torments your body, that torments your spirit, that torments your organs. Today, that unclean spirit shall get out and get lost and never to return again in Jesus' name. Pride, lying, all those things open doors for evil spirits. As we advance in this fasting and prayer, close door against such things. The Bible says, even though the Lord is high, he is looking afar off to those who are proud. But he have respect to the humble. Satan was the one who was proud first, and the Lord demoted him. Lift up your voice. The Lord told this man, the only way that will make you to keep your deliverance is for you to go back to the power that has vowed that you will not amount to nothing. Go and be testifying. Some people suppose to go and clean the church forever. Some people suppose to go and pay tithe forever. Some people to go and reference God forever. But as soon as they get the freedom, they start jumping from one place to another. The Bible says when an evil spirit left someone, they always come back to check. I pray that at the return back of the evil spirit, they will meet the house of your body, soul, and spirit clean and well prepared, filled with Holy Ghost in the name of Jesus. That's why once you are getting into spiritual height, not everybody you can be conversating with, not everything they are doing you can be doing, so that demons will not afflict you, so that doors will not be open. Lift up your voice and declare it loud and clear. Every instrument of satanic retaliation over my life and children and family, catch fire now. Instrument of satanic retaliation over my life, over my children, over my family, over my destiny, catch fire, catch fire in Jesus' name, catch fire. Instrument of satanic retaliation over my life, my children, my family, over my ministry, catch fire, catch fire, catch fire in the name of Jesus. Lord Jesus, you are the same yesterday, today, and forever. You cast out the demon by your word. And by the same word this morning, I cast out all the demons afflicting your children's life here in the name of Jesus. Let them be cast out by your holy name, never to return again in Jesus' name. Though we walk in the flesh, but we do not war against the flesh. But the Lord is strong to the pulling down of every stronghold. Every stronghold that has prevented anyone here to be able to travel back home, to be able to manifest the glory of God. Let those strongholds be put down now in the name of Jesus. Stronghold of impossibility. Yes. Stronghold of rejection. Yes. Stronghold of unfriendly friend. Stronghold of evil household enemy. Be totally put down in Jesus' name. Father, in the rest of this Lenten journey, let uncommon deliverance, uncommon victory and testimony, like the man, like this madman of Gadarene, let it be the portion of everyone here. Let it be the portion of our children. Let it be the portion of our household. In the name of Jesus, nothing shall be impossible for us.
This madman of Gadarene received total deliverance and he was able to fulfill his ministry. I pray that which is limiting the destiny and the purpose of God for anyone here, let it wither now, wither now, wither now, wither now, wither now, wither now, in the name of Jesus. I plead the blood of Jesus Christ over every life here. Let the blood of resurrection envelope our family, our children, envelope the life of everyone here in the name of Jesus. Oh, Father, we just thank you. As those demons have been sent out, let them perish in the sea. Yes, in the name of Jesus. Let complete deliverance, great deliverance, be the portion of your children in the name of Jesus. We give you praise in Jesus' name. Amen and amen in Jesus' name. Our time has fast spent. Amen. Our Bible reading for today is going to be the book of Acts of Apostles, chapter 12, verse 20 to 25, and the prayer that we'll pray. You know, the prayer concerning coronavirus, we still lift it that every day. We still have to pray it in our quiet time. We will declare and say, "Angel, angel of God, smote every evil king like Herod that is hindering the glory of God in my destiny, in my purpose, calling, and career. My calling and ministry and purpose in life manifest by fire globally in the name of Jesus." We shall be sending it forward to you. And thank you for responding and for your word of encouragement. We really see everything, all to the glory of God. We shall all be blessed and we shall not miss heaven in the name of Jesus. The Lord bless you and the Lord keep you. The Lord Almighty make his face to shine upon you. The Lord be gracious unto you. The Lord lift up his countenance upon you and give you peace as you go today and always, now and forevermore. Amen. Amen. And amen in Jesus' name. Thank you, Jesus. God bless you. Join again tomorrow morning and continue in your fasting and prayer and intercession. Look out for our email through our communication media and make sure you follow it. And the Lord who answers by fire, the Lord who delivers by fire, the Lord who set free by fire shall show up for you in Jesus' name. Amen. Have a blessed day in Jesus.